Aláròye máa wí o.
Mínísítà Tinubu wọ gàù, ilé-ìgbìmọ̀ asòfin làbújá ń ṣèwádìí ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kàn án. Ní báyìí, ọ̀kan lára àwọn mínísítà tó ń bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́ lọ́wọ́ nínú ìjọba rẹ̀, Ìyáàfin Uju Kennedy Ohaneye, tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ obìnrin lórílẹ̀‐èdè yìí, ti lọ síwájú ìgbìmọ̀ alábẹ́-sẹ̀kẹ̀lé kan nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá. Wọ́n fìwé pè é pé kó wáá ṣàlàyé ẹ̀sùn ìkówójẹ àti ṣíṣe owó ìjọba orílẹ̀‐èdè yìí báṣubàṣu tí wọ́n fi kàn án. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù keje ọdún yìí ni mínísítà náà yọjú sáwọn aṣòfin ọ̀hún nílùú Àbújá. Ṣe ló ń làágùn gidi nínú ọyẹ́, bẹ́ẹ̀ ni àwọn aṣòfin tó ń lọ nífun kò wojú rẹ̀ lásìkò tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ̀sùn pé mínísítà ọ̀hún lo mílíọ̀nù lọ́nà 55, 45 million naira owó ìjọba láti fi ṣe àríyá ìparí ọdún 2023 tó kọjá yìí, àti pé wọ́n tún fẹ̀sùn kàn án pé ó lo ogún mílíọ̀nù náírà míì, ìyẹn 20 million naira, láti fi ra páàdì, ìyẹn ìdígò táwọn obìnrin ń lò lásìkò tí wọ́n bá ń ṣe nǹkan àlejò wọn lọ́wọ́ fáráàlú. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn kàn án pé ó kùnà láti san bílíọ̀nù kan ààbọ̀ náírà, 1.5 billion naira, fún agbaṣẹ́ṣe kan lẹ́yìn tí onítọ̀hún ti parí iṣẹ́ tíjọba àpapọ̀ gbé fún un tán láti ọdún 2023 tó kọjá yìí. Gbogbo àwọn ẹ̀sùn ọ̀hún ni alága ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kan tó ń rí sọ́rọ̀ àwọn obìnrin àti ètò ìdàgbàsókè lórílẹ̀‐èdè yìí, abilékọ Kafilat Ọ̀gbàrá, ní ó ṣe pàtàkì káwọn mọ òkodoro òótọ́ nípa rẹ̀. Lásìkò tí ìwádìí ọ̀hún lọ lọ́wọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ní Kafilat ní ìwádìí táwọn ń ṣe kì í ṣe láti ba ojú mínísítà Tinubu jẹ́ o tàbí láti wọ́ ọ nílẹ̀ rárá. Ó ní àwọn gbọ́dọ̀ ṣèwádìí nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án, pàápàá jùlọ nípa ti agbaṣẹ́ṣe kan tó yẹ kí mínísítà náà sanwó fún. Ó ní agbaṣẹ́ṣe náà ló kọ̀wé ìpẹ̀jọ́ sáwọn nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá pé òun kò tí ì rí owó òun kankan gbà láti ọ̀dọ̀ mínísítà náà láti ìgbà tóun ti parí gbogbo iṣẹ́ tí wọ́n gbé fóun látọdún tó kọjá. Ṣá o, mínísítà ọ̀hún kò gbà fún wọn rárá. Bí wọ́n ṣe ń ju ọ̀rọ̀ sí i bẹ́ẹ̀ lòun pàápàá ń dá a padà. Lára àwíjàre rẹ̀ níwájú àwọn aṣojú-ṣòfin náà ni pé ọwọ́ òun mọ́ funfun nẹ́nẹ́, pé òun kò fìgbà kankan kó owó ìjọba orílẹ̀-èdè yìí sápò òun, tàbí pé ṣíṣe owó ìlú báṣubàṣu gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí kì í ṣe tòun rárá. Nígbà táwọn méjèèjì kò fẹ́ gbà fúnra wọn ní làásìgbò ńlá kan bá bẹ́ sílẹ̀ lásìkò tí wọ́n ń lọ́ mínísítà náà nífun. Bí wọ́n ṣe ń bi léèrè àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ló ń fèsì tí kì í ṣe ohun tí wọ́n ń bi fún wọn lójú ọ̀rọ̀ bá dàrú. Ṣá o, alága ìgbìmọ̀ náà, abilékọ Kafilat Ọ̀gbàrá, ti ní àwọn máa tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò títí táwọn yóò fi mọ òótọ́ nípa ọ̀rọ̀ ọ̀hún láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.